Onítọ̀hún ò rí kankan. Àwọn ọmọ August, ẹni yìí ni wọ́n jẹ́, ẹni àpọ́nlé ni wọ́n jẹ́. Tẹ́ ẹ bá ti rí wọn, yára mọ́ pọ́n wọn lé, kẹ́ ẹ máa ṣàpọ́nlé wọn, kẹ́ ẹ máa gẹ̀ wọ́n dáadáa. Ó yá, ọmọ August, ẹgbẹ́ra nílẹ̀, dídí ọdún yín lóde o.